Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí àwọn warriors tí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, tí ẹ fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ mẹ́hẹ̀, because téèyàn bá gbọ́ side ẹgbẹ́ kan, téèyàn bá gbọ́ side ẹgbẹ́ kejì, ó máa ń mú wàhálà wá. Ẹ gbọ́, for example sìn lísìmí tọkàntọkàn, ẹ gbọ́ nǹkan tó wá sọ ń sìn. Tó ọ̀pọ̀lọpọ̀ ní mọ nǹkan tí ọ̀rọ̀ fi ṣẹlẹ̀ tí wọ́n fi post. So bọ̀ bẹ́ẹ̀ ṣe wá gbé wá ń sìn, ó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kò dàbí pé bóyá Wọ́n ẹ̀ ń support ẹnìkan, ẹ̀ support ẹnìkan.
How are you, Princess Jayoba?
Ẹ ṣe bó ṣe yẹ kí abiyamọ ṣe. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín, pẹ̀lú àwọn ọmọ yín.
Àmín.
Ìgbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀ ń sìn, inú wa tiẹ̀ dùn because kò ní máa mú jà wá, kò ní máa mú èdè àìyedè wá láàrin ara wa, because òótọ́ a lè má jọ sí ní the same fashion o. Kálukú ti wà ní fashion tiẹ̀, bọ́ a support ẹni tá à ń support. A dẹ̀ wà ní ọyọ kan pé Lizzy náà ni à ń support. Kò ṣe pé bóyá a support any other person.
Àtọ̀.
But nǹkan tèmi kan máa bẹ àwọn èèyàn yòókù mi ni pé tán bá ti níjà láàrin ara wọn, wọ́n á máa dárúkọ mi sí mọ́. Èmi àti wọn ò ti jọ sí mọ́ over one year. Wọ́n á máa dárúkọ mi sínú anything tó bá ti ní ní àárín wọn mọ́. Kán explain nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin ara wọn, kán á máa dárúkọ mi sí mọ́, because tẹ́lẹ̀ bá máa sọ Sodiq, títọ̀ bá máa sọ òótọ́, èmi mo kó gbogbo yín wọlé, ẹ̀ẹ́dẹ̀ sí ní ọ̀dọ̀ mi mọ́, gbogbo yín ti lọ, ẹ sì wà lánàá place. Èmi dẹ̀ wà pẹ̀lú àwọn èèyàn tèmi. But tó ìjà bá ti wá ṣẹlẹ̀ láàrin yín, ẹ máa máa dárúkọ Sodiq lọ́tún, Sodiq lósì, Sodiq. Nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin ara yín ni kẹ́ ẹ sọ, káwọn máa dárúkọ mi sí mọ́. Mọ́ yẹn ń gbórúkọ mi káàkiri lórí àti lórí amẹ̀bọ látòrí igbá, ó ń dùn mí, ó ń dùn mí gan. Gbogbo àwọn tó bára wọn jà yìí sìn, wọ́n kàn ń dárúkọ mi sí, wọ́n kàn ń dárúkọ mi sí. Èmi ò dẹ̀ ń ṣe wàhálà because mo ṣe wà yìí, mi ò lè wá kí n máa support èèyàn.
Thank you, Anna.
Kí ilé àjọ wà nù ẹgbẹ́ ó jáde ṣe ṣó fún mi, kémi náà wá jáde, kí kémi náà lè tó tán life bọ́ bá tán life, ṣé kò ní rẹ́ ẹni tí à ń tẹ̀lé lára? Nǹkan tí mo fẹ́ kí everybody máa wò nìyẹn. Kí là ń sọ pé a nífẹ̀ẹ́ èèyàn sí, tẹ wá máa tan life fúnra yín, tẹ wá gbéra yín wá sórí social media. Àwọn nǹkan tá a máa ń sọ ń gbà yẹn ni ẹgbẹ́ tá a bá ṣẹra wa, ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ ara wa nínú ilé, ẹ má máa jẹ́ ká gbé wá sórí social media. But ìgbà tí wọ́n ń ṣe tọ̀dọ̀ mi fún mi, kò sírú nǹkan báyìí ló jẹ́ kí kinní yẹn máa continue. Ká nígbà tó ń ṣe fún mi nígbà yẹn, tó gbé wá sórí social media, tó ń bú mi.
Olúbùnmi Ajayi, thank you. Ah, Olúbùnmi, why did you delete your comments? Please leave it there. I love that comment.
So tó bá so tí wọ́n bá
It clearly shows pé Amẹ̀bọ ló ṣe ló dá wàhálà lẹ̀. Amẹ̀bọ olóṣì olóṣì lórí ibi tí kéré wo ló dá wàhálà lẹ̀ láàrin àwọn warriors.
Bẹ́ẹ̀ni, mo rí Mo rí
Ìwọ ni wàhálà. Ọlọ́run dẹ̀ máa pa ẹ́, Amẹ̀bọ. Bọ́lá tó orúkọ yẹn tiẹ̀ da, Amẹ̀bọ ò lè wọ́n jù kò lè jọ kò lè gbogbo àwọn tó bá jẹ́ Amẹ̀bọ, àtúbọ̀tán wọn kì í dáa, àtúbọ̀tán àdótòṣì ló máa bá wọn.
Àmín, àmín lórúkọ Jésù. Àmín Jésù.
So wàá rí Amẹ̀bọ ò lè rájé jẹun, ò lè rájé jẹun.
Àmín.
Amẹ̀bọ lover gist ò lè rájé jẹun, ò lè rájé jẹun.
Àánú kò sí kọ́ ara wọn máa, kò sí kára wọn máa kan wọn, ara wọn máa kan wọn náà ni, ara wọn máa kan wọn ni. So kò jẹ́ bó ṣe jẹ́ ọ. Ẹ ṣé gan, mo rí appreciate o.
Ó ṣe Sodiq
Tẹ̀fẹ́ kí gbogbo ẹ̀ tú, because tẹ̀ bá tètè pé kínní yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tún lè jáde kó tún máa wá ṣe show bọ́ bẹ́ẹ̀ ṣe bá ṣe wá bẹ́ẹ̀ ṣe pé àwọn jẹ́ pọ̀ tú tẹ́ kù sí tẹ́lẹ̀ rí fàtí sí. So á jẹ́ kí àwọn yòókù náà tó wá fẹ́ jáde náà, kí wọ́n máa jáde láti máa, because wọ́n ṣe ń rí ìsìn àmà òkú bóyá dami tàbí nísìmí tọkàntọkàn wọ́n wá fún alájà.
Rárá.
Lọ́wọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ tẹ ọ̀rọ̀ tí nísìmí tọkàntọkàn sọ gbẹ̀mí gan òró lọ bẹ́ẹ̀ gbà, kí ló lè ṣẹlẹ̀ tó fi rí bàbá wọn wá ṣàlàyé, ó wá yé mi pé òótọ́ náà máa ti ń ṣe kinní yẹn. Mo máa ń rí àwọn kinní yẹn tó máa ń ṣe kinní yẹn lórí post wọn, tó máa ń tó bá ti gbé nǹkan kan látọ̀dọ̀ wọn tàbí ẹ̀mẹ̀bọ tó kọ ní kí wọ́n á gbóni lórí, wọ́n ti ń ṣe kinní yẹn tipẹ́tipẹ́. So ẹ ṣé gan, mo really appreciate gan.
You dear.
Ẹ ṣé gan, ẹ kú àdó tí wa o, Ẹ kú àdó tí àwọn warriors o.
Ó ṣé. Thank you.
Ẹ ṣé gan.
Àdọ́wọ́lé á lọ sí rere. Your new project will go From one level of glory to another in the mighty name of Jesus. Wàrà jẹjẹun o ṣé, Sodiq. God bless you. Thank you. Èèyàn míì tún ti ń pè. Ta ló ń pè? Hello, Wukasat.
Hello, mummy mi.
How are you, dear?
Ẹ káàsán lọ́dọ̀ tèmi bíbà Mo lẹ kí gbogbo ẹ̀yin family mi tẹ́ wà lérò tó mummy wa.
Ẹ ọ̀sán náà làwa náà wà.
Ipò orí yín ò ní burú, orí yín ò ní gbàbọ̀dé o.
Àmín.
Ìfẹ́ tẹ́ ní sí Àlàájá, lágbára Ọlọ́run, kò ní dìbàjẹ́.
Àmín.
Àwọn ọmọ yín á rọ́nà lọ nínú ayé o.
Àmín.
Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ o.
Àmín.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sálàjà sàkánì Àlàájá Lizzy Anjorin, ara mi ò kí ń balẹ̀.
Dábì, máa pè ẹ́, máa pè ẹ́. Jẹ́ kẹ́ni sọ̀rọ̀ tán.
Mi ní wọ DM ènìyàn. Lórí ọ̀rọ̀ Alájà Lizzy Anjorin ni mo dẹni tí mo wá wọ DM lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Mo ti pèèyàn kan nínú Warriors, àgbàlagbà lẹ́ni yẹn tí mo rí pọ́n máa ń comment lọ́dọ̀ mi dáadáa. Ìgbà tí mo rí wípé mi àti máa yẹn sọ̀rọ̀ tán ní Z Mama náà wà lórí ìkíní náà wá ṣàlàyé ìpè kan wọ́n drop fọ́tò Alájà.
Olúbùnmi Adéyẹyà, thank you.
Òun ni mo mi àti máa yẹn sọ̀rọ̀ tán. Mo ṣe wo ṣóò sí mama tọ́ báyìí, mo là á mọ́lẹ̀, mo sùn nígbà mo fún màmá ní voice tán. Ẹ wo mummy mi, bẹ́ẹ̀ ṣe bọ́ síta, bẹ́ẹ̀ ṣe bọ́ síta, àwọn ẹ̀tí yín máa ṣẹ̀sín àdúgbò mi, àwọn ọ̀tá yín wọ́n máa ṣẹ̀sín àdúgbò.
Àmín, àmín.
Mummy mi, bẹ́ẹ̀ ṣe bọ́ síta, tẹ́ wá bá wa settle ọ̀rọ̀ yìí, tẹ́ wá bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tí ò yé wa, àwọn ọ̀tá yín, àṣírí wọn ò ní bò.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run lànà bí mọ́mọ́, àṣírí wọn ò ní bò.
Àmín.
Wọn ò ní ráṣọ rẹ fi sára.
Àmín.
Ẹ ló mummy.
Mo ń gbọ́ ẹ̀, mo ń gbọ́ ẹ̀, mo ń gbọ́, o ṣì wà lórí line.
Àwọn ọ̀tá yín wọn ò ní ráṣọ rẹ fi sára.
Àmín.
Torí bẹ́ẹ̀ mi ṣe rí fọ́tò yẹn lọ́dọ̀ sister mi yẹn, yẹn fine lady mi yẹn, bí mo ṣe rí àwọn kan rí ní tèmi ò sharp, mo ṣe rí, mo dẹ̀ ń gba notification wọn, ara bù mí jẹ. Mo gbé lójú ẹsẹ̀, mo sáré wá ń pè yín lẹ́ẹ̀ máa níbi tí mo fún yín ní fọ́tò pé mi ò mọ̀ bóyá ọ̀sán lẹ́wà, bóyá òru lẹ́wà, bí ṣíìtì lẹ́wà o.
Bẹ́ẹ̀ ni mo rí.
Mummy mi o, ohun tí mo rí leléyìí o. Mo lọ sọ́dọ̀ Z Mama náà, mo sọ bẹ́ẹ̀ náà fún Z Mama. Kọ́lọ́run bá kó bá mi ràn yín lọ́wọ́, kó bá mi tì yín lẹ́yìn o.
Àmín.
Ìfẹ́ tẹ́ ẹ ní sákọ̀kẹ́, tẹ́ adopt Àkọ̀kẹ́ gẹ́gẹ́ bí ọmọ, mummy, ọmọ àfara bí, ọmọ àfẹnú bí, ọmọ àfiwà bí, ọmọ àfi skin bí, ọmọ àfọ̀rọ̀ ẹnu bí, ẹni fojú sunkún kankan o.
Àmín Jésù, àmín.
Gbogbo nǹkan tó ń jésò yín, Ọlọ́run ní fọwọ́ aburú kan o.
Àmín Jésù.
Mo kàn máa ń bá yín dúpẹ́ bọ́lọ́run ṣe ṣe yín lábìyamọ gidi, tọ́lọ́run tètè dá yín padà nínú àwọn olórí burúkú obìnrin tó ń ṣòṣì kiri àdúgbò lórí media. Mummy Adébíyìnpé, mo mà kí yín kú oríire o.
Àmín gan kíra mi.
Oríire yóò wá ní dìbàjẹ́ níran yín o.
Àmín, Àmín.
Àwọn ọmọ yín wá lù wá lù o. Àwọn ọmọ yín arọ́nà gbégbà nínú ayé o.
Àti tiẹ̀ náà, àmín.
Mummy Adébíyìnpé, I appreciate you and I adore you.
Thank you. Thank you.
Ẹ ní ṣubú o, àní gbọ́, àní àkí gbọ́ búburú lẹ́nu agbọ́ rẹ̀.
Àmín.
Ẹ búburú ò ní tẹnu yín jáde o. Ẹ ní ẹ ní ṣá, ẹ ní tí o, ẹ ní gbé sájò, ẹ ní ta nǹkan ní yín láti fi gbọ́ àìsàn.
Àmín, Jésù. Àmín. O ṣé, thank you. Thank you.
Àwọn ọmọ yóò ní dààmú lórí yín, ayé ò ní torí yín dààmú ọmọ.
Àmín. O ṣé, ìyá
Ara yóò wá nítorí ọmọ dààmú ẹ̀yin náà wọ́n là nábì Muhammad.
Àtiwọ́ náà ṣọkọ mi, thank you.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹni tẹ́ bá ti mọ̀ nínú àwọn warriors yẹn, tẹ́ mọ̀ wípé wọn lè fẹ́ sí wọn sínú yàrá wọn, ẹ jọ̀ọ́, ẹ bá wa bu ọ̀rọ̀ fún wọn.
Wá gbọ́.
Abiyamọ ni yín, ẹ bá wa bu ọ̀rọ̀ fún wọn. Ìwọ̀nba eléyìí tí mo lè sọ fún ìyá alágbo, mò ń sọ fún ìyá alágbo. Ṣé I stand?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè gbàgbá ní pé àwọn ọmọ yìí dídè máa ń insult, mo máa ń insult, mo máa ń insult ìyá alágbo ní kọ́nà o. Èmi máa ń insult ìyá alágbo ọlọ́jú òkè tí ẹ̀ ń tì yìí. Bẹ́ẹ̀ ṣe tó, ẹ̀ mọ́ ẹ̀ fẹ́ sí yín wọn nínú yàrá. Ṣé ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe tó, ẹ̀ mọ́ bí tọ́lọ́run bá gbé yín sí? Mo máa ń bú woman yẹn, mi lè parọ́ o. Woman yẹn dẹ̀ máa ń gbà sí mi lára tí n bá ti bu, torí tí n bá ti rí nǹkan kan bẹ́ẹ̀, máa bú ìyá alágbo, torí òun nìkan náà lẹni tí mo mọ̀ dáadáa tí màá ní mo súnmọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí ànábì, àwọn tó kù tẹ́ ẹ mọ̀, ẹni kan fọwọ́ ọmọ wọn sílé.
Wá gbọ́.
Torí gbogbo ẹ̀gbin tó ń ta bálẹ̀ yìí, kò sí ló máa ta bàlájà. Wọ́n ní ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò àwọn tó fura wọn ní Lizzy Warriors, ẹ wò wọ́n, ẹ wò bọ́n ṣe ń ṣe, ẹ wò bọ́n ṣe ń ṣe. No, ẹ fèsì àwọn enemy yín, ẹ má fèsì ara yín. Bẹ́ẹ̀ bá ṣe ra yín gan, ẹ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni, torí àìfẹ́ òun náà ni mo sọ, àìfẹ̀lẹ̀ kébò sí ni. Tó bá jẹ́ pé wọ́n fẹ̀lẹ̀ kébò sí yẹn sí.
Ẹ já fèsì ẹni bá fẹ́ fèsì àtúbọ̀ àkíní ẹ eléyìí tó lóun àmẹ̀bọ àmẹ̀bọ. Ṣé orí ọba tó ní èmi ọláwọlá ìrun tí mo ẹ̀ṣẹ̀ kí tán yìí, ọláwọlá gbogbo ibi tí wọ́n ti ń kírun yìí lọ́wọ́, ọláwọlá ilé ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrun kíkí, àmẹ̀bọ ọ̀rọ̀ òní jọ.
Àbí ìṣẹ̀dá kíṣẹ̀dá, ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá wà ní ọ̀dà àmẹ̀bọ lọ́ba gist.
Ìjọmọdé ló wà bẹ̀, Ìgbẹ̀yìn ẹ máa korò ní àtúbọ̀tán ẹ máa gbòfo ni.
Òní rí bá ti ṣe, òní rọ́nà Àmín.
Ìbànújẹ́ máa dé bá ẹni.
Àmín.
Ò ní ló ń gbé ṣe ní ti rere.
Àmín.
Kò ní ká fún ẹ. Àdàbí tọmọbìnrin yẹn bá ṣẹ̀yìn nìkan ló kù. Àdàbí táwọn olólùfẹ́ wọn náà bá ṣẹ̀yìn tó bá fi ti pé wọ́n pariwo pé ẹgbẹ́ ilẹ̀, ẹgbẹ́ ilẹ̀ fún wúmà yìí lẹ̀. Ẹ ń wo tìṣẹ́ àtìyà tí wúmà yẹn ti bẹ̀rẹ̀ látọmọdún 4. Ẹ máa sáná nígbẹ̀yìn ayé yín náà, ní jèrè gbogbo nǹkan tó tara yín jáde. Lọ́la kún fàyà kù.
Àmín.
Ẹ̀yin olórí burúkú olòṣì, bó bá wù yẹn post mi, àjọjọ fà á tán ni. Èmi tèmi ò ní tìjú o. Èmi lọ́mọ òmùdásílẹ̀, mo gún ẹnu pa ní.
Bẹ́ẹ̀ ni kọ́ ọmọ ní.
Èmi lọ́mọ òjìgùjà kò kéré síde. I don't send anybody. Bó o wá fún mi, màá wá fún ẹ. O bá àdìyà 100 years, I will blow you to nothing.
O ṣé ọkọ mi. Thank you. Thank you.
I don't send you lórí Alhaja Lizzy Anjorin. You no move.
O ṣé. O ṣé ọkọ mi.
No ṣe.
Thank you, thank you.
Yín burú wọ́n mi máa bẹ́tò yín lọ.
O ṣé ọkọ mi.
Ẹni ṣubú.
Thank you. O ṣé.
Asalam.
Thank you, thank you, darling. So Dami, oh, Abe TV, ẹ jẹ́ gbé Dami wọlé. Dami ló yẹ gbé wọlé. Abe TV ó tún ti wọlé. Dami ló yẹ gbé wọlé o. Báwo ni àbúrò mi? Báwo ni ṣó wà?
Ẹ ló máa bí.
So
Ẹ kú gba gbogbo. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò kàn mí o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo kàn fẹ́ sọ níwọ̀nba ní ṣókí ni, torí kò fi bẹ́ẹ̀ kàn mí.
Kò kàn ẹ́ rárá.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe máa ṣe mú ọ̀rọ̀ tèmi, kò ń ṣe lórí ọ̀rọ̀ tí wọ́n ń fà yìí, torí kò sí tó kàn mí bẹ̀. Ṣó yé yín mà?
All right.
Ṣe rí nǹkan kan wà tí ò yé àwọn ẹlòmíì, òun ni ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Púpọ̀ nínú wa ò get nǹkan tó ń pè ní ìfẹ́. Tó bá ní love, wọn ò mọ̀.
Dábì máa pè ẹ́, ìyá ẹ̀ kan ló tún pè wọlé.
Wọn ò mọ̀ wípé ìfẹ́ ní ẹ̀mí tó ń bá ń ṣiṣẹ́. Wọn ò mọ̀ wípé wàhálà ní ẹ̀mí tó ń bá ń ṣiṣẹ́. Tí n bá ń sọ nígbà yẹn, mo ẹ̀yàn kan sọ pé mo ná tẹnumọ́. Bẹ́ẹ̀ ni, mo máa ń ná tẹnumọ́ torí mo máa ń fẹ́ káwọn èèyàn understand mi. Ní ayé nígbà yẹn lọ́hùn, àwọn kọ̀ọ̀kan lè mọ nǹkan sí nǹkan tí mò ń sọ yìí. Gbogbo ìgbà ni máa gbogbo nǹkan tó ń sọ pé tó ń dà lé mi lórí yìí, gbogbo ẹ̀ pátápátá lórí ìfẹ́ ni mo máa ń preach. Lórí ìfẹ́, ẹ jẹ́ ànífẹ́ ara wa ń bì, torí mo mọ̀ ní ọ̀rọ̀ mi lè máa yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí èmi mọ̀ nǹkan tèmi mọ̀ ní wípé inú ilé tí ò bá sí ìfẹ́, tí ò sí ìfẹ́, kò sí bí ibẹ̀ yẹn ṣe lè tò.
Máa pè é Dámì sí tí Ábè bá ṣe tán. Rárá.
Ẹ̀yin tẹ́ ẹ bá ní ẹ tún sora yín pọ̀ gan, kò tún sì ní sí ìfẹ́ láàrin yín. Torí bẹ́ẹ̀ bí nǹkan bẹ́ẹ̀ ṣiṣẹ́ máa takora yín nìyẹn, tẹ́ ṣe máa takò, torí pé ẹ̀mí tẹ́ ẹ gbà láàyè tó bá yín ṣiṣẹ́ ni ẹ̀mí tí ò ṣe ẹ̀mí ìfẹ́.
Fọláṣadé, you can call him, but let me call Dami first.
Ẹ̀mí yẹn ló máa bá yín ṣiṣẹ́. Ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńgbà yẹn tí mò ń sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí fúnra wa, ẹ jẹ́ á ṣe báyìí fúnra wa, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ra wa, ẹ jẹ́ ká fi jẹ́ kí ìfẹ́ gbòòrò nínú bí náà ká tó ní alọ́ fìfẹ́ hàn síta, torí tí ìfẹ́ ò bá sí ní àárín wa ń bẹ̀ yẹn, tí ò bá sífẹ̀ẹ́, kò sí nǹkan tá a lè ṣe níta tó máa jọ ara wa lójú. Ẹ bá forí ṣe ń ta, ẹ bá fọrùn ṣe ń ta, torí pé àìsífẹ́ yẹn láàárín wa ń bẹ̀ yẹn, ẹ̀mí yẹn ló sì máa máa wà. Kò sí nǹkan tá a lè ṣe, kódà kó jẹ́ ní dáadáa, à ní fojú dáadáa wò ó.
Bẹ́ẹ̀ni, gbogbo wa náà gbogbo wa gbogbo wa ẹ má fi ẹ má fi redhead sí orí Ẹ má fi redhead sórí kiri Fúnkẹ́ Ayẹni.
A máa rí àwọn ará àtàkọ́ tí ẹ̀ ṣe tó wa yẹn wípé wọ́n ṣe jù wá lọ, bẹ́ẹ̀ la ṣe máa máa rí, torí kò sífẹ̀ẹ́. Nǹkan tẹ́mi preach fún wọn gbà yẹn nìyẹn.
Mo understand nǹkan tí Fúnkẹ́ Ayẹni sọ. Ẹ má fi ẹ tó fi redhead sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ Ẹ yọ redhead yẹn kò ń ṣọ̀tá.
Ṣùgbọ́n àwọn get mi. Òun ló ń ṣẹlẹ̀ báyìí. Ló ṣe jẹ́ pé láàárín ara wa ń bẹ̀, àwọn ara wọn náà wá di pé kìíní, torí pé ẹ̀mí tó ń gbà lálejò òun ló ń ṣiṣẹ́.
Kò ń ṣe ọ̀tá. Bẹ́ẹ̀ni, so Máa sọ̀rọ̀ ẹ lọ, bíi tí ìfẹ́ ẹ lẹ wọ́n ṣe wá bí.
Mi gbọ́ yín mà. Ok ma.
À ń gbọ́ ẹ.
Yes ma. Torí ẹ̀mí tó gbà lálejò òun ló ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n tí àwọn bá gba ẹ̀mí ìfẹ́ lálejò láàárín ara wọn ń bẹ̀, kò lè sí gbọ́nmi sí omi òtó. Kódà kí nǹkan kan tiẹ̀ wá máa mọ bó ṣe máa fi ìfẹ́ tó máa fi parí ẹ̀, tí ò dẹ̀ ní sẹ́nì kankan tó máa mọ̀. Ṣùgbọ́n tí bá sọ, àwọn tó yẹ kó tún kún mi lẹ́yìn bí àgbàlagbà, àwọn gangan náà máa lọ máa sọ pé ẹ má dáhùn, ẹ má dá lóhùn, ẹ má ṣe gbá, ẹ má ṣàwò. Mi nǹkan fẹ́ máa dárúkọ yàn mi ìdẹ́sí.
Ẹ rárá, no, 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 gbogbo ẹ̀ díẹ̀ máa
ìpínlẹ̀ kí máa involve yàn lórí ọ̀rọ̀ tí ó bá síbẹ̀ tí bá dárúkọ yàn lórí ibí yìí, wọ́n máa mọ̀ yìí pé lóòótọ́ àti lódodo wọ́n ti fún mi ní kinní pé kí n set up, kí lẹ ṣe máa ń pè monetization mi nǹkan kan, torí pé the reason tí mi ṣe ṣe ni pé kì í ṣe ìgbéraga.
No,
Ìgbéraga kọ́ mọ́ mi, mi ìfẹ́ pa owó yẹn pọ̀ mọ́ owó mi. Ìtorí ẹ̀ ni mi ṣe set ẹ̀ ni mo ṣe filẹ̀ bẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lérò ẹ fẹ́ monetize ni ó fẹ́ ṣe ókè ṣe bó ṣáà bí mo ṣáà ti lè ṣe láti for months back ni kò sí nǹkan tí Facebook fẹ́ béèrè. Ṣé account tó máa ní kí n fi sí ní mi ní ni, àbí tax whatever tó máa ní kí n fi sí ní mi ní ni? Mi mọ nǹkan tí Facebook fẹ́ béèrè tí mi ní ní. Torí èmi lèmi mọ̀ yìí pé owó ọbẹ̀ yẹn mi ní pamọ́ owó tèmi. Mo sọ nínú show mi kan nígbà kan, mo ní tí n bá tiẹ̀ feel ẹ̀ tí mo gbà, mo máa fún àwọn èèyàn ni. Ẹlòmíín lè lérò pé mi ìgbéraga ni, ìgbéraga kọ́, èmi ni mi ní pa owó yẹn mọ́ owó mi.
Facebook ò Tiẹ̀ sanwó gidi. Facebook ò sanwó gidi, owó rádaràda wo lọ san.
Mi ní pa mọ́ owó mi, torí ẹ̀ ni mi ṣe Feel ẹ̀ látijọ́ yẹn ló ṣe ó wà ń bẹ̀ dọ̀la bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó wà ń bẹ̀.
Don't worry about that.
Mi torí mo mọ̀ pé mi ò ebi owó yẹn mi ò ní pa mọ́ owó mi.
Yeah. So Ọlọ́run á fi gbogbo bí ní gbogbo
Ṣùgbọ́n tí bá feel ẹ̀, tí n bá rẹ́ni tó fẹ́, màá dash it out fẹ́ni tó bá fẹ́, màá dash it out.
Gbogbo bí tó ti ní group.
Àwọn àgbàlagbà
Gbogbo bí tó ti ní group.
Ó yẹ kó tọ́ àwọn ọmọ yìí sọ́nà kí wọ́n darí wọn sí ọ̀nà kìíní, torí wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn tó ń fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn bẹ̀, wọn ò lè fún àwọn ọmọ wọn, torí wọ́n rí wọn nírìí pé ṣe bẹ́yìn lẹ ẹ̀yin lẹ púpọ̀ nínú wọn, wọ́n rí wọn gẹ́gẹ́ bíi pé ẹ̀yin lẹ gbẹ̀kọ́lé náà, ṣèbí tálọ́dẹ̀ tí máa kọ́ ọmọ ọmọ wálé, nǹkan tójú yín bá rí, irú ìgbésí ayé tó ń fún ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn.
Ọlọ́run á tọ́ wa sọ́nà. Ọlọ́run á kọ́ wa bọ́ ṣe.
Ṣùgbọ́n ìgbà tèmi bá preach báyìí, wọ́n á ní kán má dá mi lóhùn, wọ́n máa ní kiri. Ọlọ́run nìkan ọba tó rí inú wa, tó rí everything wa, ló mọ inú oníkálukú sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Abe ó máa ti gbogbo ẹ̀ máa wà reformed.
Ọlọ́run ọba nìkan òun ló máa sọ fún gẹ́gẹ́ bí èrò ẹ̀ lórí gbogbo ọ̀rọ̀ yìí.
Ọlọ́run dẹ̀ máa Ọlọ́run dẹ̀ máa fi ìfẹ́ ó máa fìfẹ́ sí ọkàn everybody. Hello, so Ọlọ́run máa fìfẹ́ sí ọkàn, a máa preach ẹ̀ láàrin ara wa. A máa
Ìfẹ́ yẹn, àwọn ẹlòmíì ò get ẹ̀, òun ló ṣe ló jẹ́ wàhálà ni mo ṣe wọ́n ṣe rí mi gẹ́gẹ́ bíi pé mo fẹ́ gbowó ni, mo fẹ́ ṣe kinní kan ni, mo fẹ́ ṣe kinní kan.
gbogbo bí ní kò sí kò sí wàhálà. Ọlọ́run á ṣe Gbogbo ẹ̀ á níyànjú, ó dẹ̀ tẹ̀ tí níyànjú, ó ti níyànjú, but everybody will be happy. Ìfẹ́ ni. Even in the church there is going to be division. Even in families, even in the smallest unit, which is the family, division máa ń wà. Ah, ìyá àtọmọ, ìyá tó bí ọmọ kan ṣoṣo, tó ní ọmọ, ìyá tó bí ọmọ kan ṣoṣo, tó jẹ́ pé òun àtọmọ kan ṣoṣo yẹn tó já àwọn méjì, wọ́n máa ń jà. So kò síbi tí wọ́n ti kí káàdì gbé alẹ́. Àwọn tó bá wá rí as a content tó fi ń ṣe content, àwọn yẹn ní orí wọn ti dàrú. Ìfẹ́ máa wà, ìfẹ́ tó kó wa jọ ó sì máa wà, and time is a healer. Mo ń fi everything sílẹ̀ kí gbogbo ẹ̀, kí time kó jẹ́ kó rọ̀ lọ́kàn wa. Fúnkẹ́ Ayẹni, I love you, I know you very well. Kó hàn lọ́kàn wa ni mo ní gbogbo ẹ̀ ṣe rọra ń lọ ní mi ò ní ṣe gìrìgìrì, mi ò ṣe tó máa ń ṣe gìrìgìrì, and everything will come back to normalcy in the mighty name of Jesus. Ẹ ṣé tẹ́ pè wọlé. Ẹ jẹ́ kí sáré pé Dámilọ́lá Ṣógbẹ̀sán.
Yes, ma. Yes, ma. Ẹ ṣé mà.
God bless you, my dear.
Ẹ jẹ́ kí n fi yín lẹ̀, mo fẹ́ sáré ṣe nǹkan kan mà.
All right, dear.
Ẹ ṣé mà.
Thank you, love. God bless you, God bless you.
Yes, ma.
Dámì ó kú. Dámì, jẹ́ pé Dámì mi, ọyàn ni Dámì máa mu láàárọ̀ yìí, tí ọyàn ló máa mu. Dámì, ṣé o ti mú yàn láàárọ̀ yìí? Gbẹ́nu ẹ síbi kó mú yàn. So kí ló fẹ́ sọ mọ́? Ìṣẹ́jú 2 péré ni mo fún ẹ. Ìṣẹ́jú 2 péré ni mo fún ẹ. Ebi ń pa mí.
Lágbára Ọlọ́run, ẹ dàgbà, ẹ dàgbà kẹjẹkẹjẹ.
Àmín. Ó ṣé.
Gbogbo ohun tẹ́ fi rú ewu dúdú ṣe, ẹ fi irun funfun jẹ́ lágbára Ọlọ́run.
Ó ṣe.
Àní wáyé tí o ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ, gbogbo wa ń gbọ́ ẹ, gbogbo Nàìjíríà ń gbọ́ ẹ.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé gan-an, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín. Àgbà yín á dalẹ̀, ẹ̀ ní ṣàìsàn.
God bless you. Àmín. Àmín.
Atẹ́gùn burúkú ò ní fẹ́ lù yín.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé rí, mi ò sí ń lé náà tó ẹ́ mo wà ń lé.
Princess Adébísí.
Ẹ ti mọ̀ pé àwọn tó bá mọ̀ mí, wọ́n á mọ̀ pé, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Wọ́n á ti mọ̀ pé ijó kì í pẹ́ sí mi lẹ́sẹ̀ tí ìbá lọ bì kankan bẹ́ẹ̀ yẹn, màá ti post ijó àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
So mo kàn déédéé ń lọ ní orí péjì ní orí kinní ní ìjẹta, mo bá ṣàrí kinní támẹ̀bọ gbé, ó gbé picture mi ti Yálágbó àti tọmọ Yálágbó, ó ṣàkọ under comment section yẹn, ó bad mọ́mì tó ṣe ń bú wa ní under comment section. Mo ká irú kí ni gbogbo rubbish yìí báyìí? Ìwọ àmẹ̀bọ̀ tẹ́kọ́ lórí burúkú ni ẹ ṣe báwọn tó lórúkọ ló máa ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò ráwọn lórúkọ gidi gbé mọ́, tó wá jẹ́rú fídíò àwa arú àwa yìí ló wá ń gbé.
Ẹ kò ní ṣẹ́.
Mi ò ráyè tiẹ̀, ń bá dẹ̀ kọ́ tiẹ̀. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ.
Mo fi kọ́ ti, hello?
Mo ń gbọ́, máa sọ̀rọ̀ ẹ lọ, à ń gbọ́ ẹsẹ̀.
Ẹ̀hẹ̀, ni mo fi cut fídíò yẹn.
Ni mo forin sí i pé kó lè mọ̀ pé èmi ò kó ẹ jẹ nǹkan tó ṣe fún wa yìí, àwọn ò kó ẹ jẹ ni mo fi gbé sórí péjì mi. Mo dẹ̀ yíyan kó tẹ́ pé mo mọ̀ nǹkan kọ dáadáa kí n má sọ nǹkan mi. So fẹ́ kí mo fi write up sí ni, bóyá àwọn tó ń gbé gbèkúgbè, tó ń sọ̀rọ̀ kútọ̀, bóyá àwọn bá máa sọ nǹkan yẹn. Tẹ́wọ́ lọ́wọ́ orí kíní mi gan, bí sábà ń kọ write up lórí nǹkan mi lèmi ṣe forí fún bóyá bá forí sí. Even àárọ̀ ìgan, mo ti sáré ṣe show kan tó mo ṣe ń wọlé láàárọ̀ yìí. Mo sáré ṣe fídíò kan live gan, mo fẹ́ lọ fún amẹ̀bọ lórí burúkú yẹn pé kí lè rí gbígbé ṣépè. Èmi ò dẹ̀ rámẹ̀bọ bá wí tábà tí ìwà ṣe pé tó gbé ẹjọ́ wa wá sọ̀ online, tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ pọ̀ fún yàn kan lówó, hàn fún yàn kan lówó.
It's okay, it's okay.
Ṣé bóun ló gbẹ́jọ́ jáde? Ẹ lọ wá bẹ abẹ́ comment section amẹ̀bọ kọ́ lọ gbọ́ nǹkan tó ń sọ fún wa bẹ̀.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Àwọn wọ́ọ̀rì, àwọn olè, àwọn kíní kan, àwọn gbá kan.
Ìyá wọn ló lè ṣé ẹ jí nǹkan wọ̀ Ṣé ìyá wọn lẹ lọ jí ní nǹkan?
Tí òun ò bá sunkún ẹjọ́ wèrè tó fún yàn lówó jáde.
Ṣé ìyá wọn ló fún yín lówó? Ó ń ta wọ́n lára nítorí wọn ò réyàn kan ṣóòrù love yẹn sí wọn. Ó ta wọ́n lára ni, ó ta wọ́n lára ni.
Ẹni tí ò mọ nǹkan tí mo ṣe síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé kíní kan.
So bó ṣe rí nìyẹn.
Ẹ máa imagine ibi tí ò bá ṣàmọ́mí àbè wọ́n níbi tí ò bá ti sí ìfẹ́, àbí tí ẹlòmíì tẹ́ pé ìwà burúkú tó wà nínú ẹ̀, ó máa pọ̀ sí ẹlòmíì níkù pé ó yá lọ ṣe báyìí níta, ó yá lọ ṣe báyìí níta.
Ọlọ́run á fi
Because tí ò bá rí bẹ́ẹ̀, èmi àti ìyá alágbo tẹ̀ ń rí yẹn, èmi àti òjò sọ pé orí ẹ forí ẹ bàjẹ́ rí. Bó ṣe wá fún mi kò yé mi mọ́ mi.
It's okay. Má worry.
Mo fi ọba tó ní ẹ̀mí ni mo fi ṣe Ìyá alágbo Sọ mà?
Ìwọ àti ìyá alágbo a máa sọ̀rọ̀ ẹ̀ ní abẹ́lẹ̀. À á sọ̀rọ̀ tiwa àtàlà ìyá alágbo lábẹ́lẹ̀. Mo ti rí nǹkan tí mo fẹ́ mú jáde òun ní pé àwọn ọ̀tá Àwọn ọ̀tá.
Mi ò bá sọ. Ó yé mi mà. Mo kàn tún fẹ́ kílẹ̀ ọ̀rọ̀ yẹn ni pé mi ò bá níjà rí. Bó ṣe wá come out fún mi yẹn ni ò yé mi. Mi ò yé mi.
Gbogbo ẹ̀ la máa settle, gbogbo ẹ̀ la máa settle. Ṣó ti wọ́ ọmọ mi?
Mo gbé nǹkan síta ń sìn, mo forin àwọn kinní sí pé kámẹ́ bọ́jú sọ màmú lè mọ̀ pé nǹkan tóun ṣe o, èmi ò fọ́ fún yàrá ìyá òun o. Ó bẹ̀rẹ̀ sí ní kígbe kọ́ gbà ẹ̀ kọ́ ṣe kinní kan. Kí ni gbogbo yẹn?
It's okay, it's okay. So a ti rí sí i pé àwọn ọ̀tá ló ń ṣe gbá. Ẹ̀ẹ̀kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tí ògiri ò bá wá lanu o, aláǹgbá ò lè ráyè wọ̀.
Bẹ́ẹ̀ ni, òun ni mo sọ pé àwọn tó ń ti ìyá alágbo, tó ń poison mind ẹ̀ kókó máa bọ́ síta.
Kò sí wàhálà.
Kó wá máa kàkà òṣì tó ń kà níta.
Kò sí.
Tóun bá ṣe fídíò tó ṣe yẹn, sámẹ̀ bọ́jú sọ̀bà tí ò ní ṣe rere láyé, tó máa bọ́ síta, wọn máa ṣe ohun tó ń ṣe ni.
So gbogbo bẹ̀yẹn lèmi máa gbogbo bẹ̀yẹn lèmi máa ṣe underground.
Tó bá bọ́ síta, kó máa sọ pé, Ọ̀fẹ́ nìkan níye kan. Ìgbà tó tí fóun lówó, ṣé mo wá sọ síta ni?
Ṣó ti yé ẹ? It's okay, it's okay, it's okay.
Eh?
So mo ti o ṣe dábì O ṣe dábì.
Lágbára o.
God bless you, my dear.
Mọ́mí, kò sí wàhálà, ẹ ṣé mà, ẹ má bẹ́tò lọ mà.
It is well. All right, dear. O ṣé, ọkọ mi.
Ẹ ṣé mà, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run, àníwá yín tì.
O ṣé, my dear. Thank you. Àmín, àmín. Gbogbo ẹ̀ la máa settle.
Ẹ ṣé.
Ojú wọn ló dẹ̀ máa ṣe everybody. Amẹ̀bọ sórí bí èpè ṣe ń bọ́ sórí ẹ̀, bá àti ẹ̀ ṣépè, Ọlọ́run fúnra rẹ̀ ti ń ṣépè fún ẹ. Bí a ṣépè, Ọlọ́run fúnra rẹ̀ ti ń ṣépè fún ẹ. Kò dẹ̀ síbi tí wọ́n ti kí kádìyẹ alẹ́. Ahọ́n àtẹnujà, ìyá tó bí ọmọ kan àti ọmọ ẹ̀kan ṣoṣo tó bí, wọ́n jà. Mo ti rẹ́ni tó jẹ́ pé wọ́n ṣínà 52 kó tó bí ọmọ. Wàláì, ọmọ yẹn òpóṣù 6 tó wà tọmọ ẹ̀ ti ń jà. Ẹ wọ́n ti gé oúnjẹ o, wípé wá wo ọmọ yìí gé oúnjẹ. Mo ní à ìwọ tó yẹ kó gé orí ọyàn ẹ, kọ́mọ ẹ gé orí ọyàn ẹ kó jù sẹ́nu. Ah, ah, wọ́n lọ ti gé oúnjẹ ló ń ta ọmọ yẹn ní píìlì ẹnu báyìí ní tó wọ́ ọmọ for 20 years nìyẹn. So kò síbi tí wọ́n ti kí kádìyẹ alẹ́. There is bound to tẹ́ ẹ̀ bá tiẹ̀ jà, á jẹ́ pé ẹ̀ ṣòótọ́ sára yín. Ibi tí ìfẹ́ bá wà náà, wọ́n máa ń ja ìjà ìfẹ́. So gbogbo eléyìí tẹ́ ẹ sì ń yé yìí náà, ìjà ìfẹ́ sì ni. Gbogbo ẹ̀ dẹ̀ máa settle. Ẹ fún mi time, ẹ jẹ́ kí kàtá mi lọ, ẹ jẹ́ kí clear ahead mi. Ṣó ti yé yín? Kí gbogbo allergy tó wà ń tà kó lọ. I will do something. Gbogbo adé ti rọ̀ nínú yín torí pé time ó máa ń heal èèyàn ni. A ti rí i pé ọ̀tá òní. So ìyá alágbo, ohun tí a wá sọ ń bì lónìí ni pé amẹ̀bọ òun ló kọ RIP sórí ọmọ ẹ̀. Kì í ṣe Lizzy níbí tọkàntọkàn, kì í ṣe Dámilọ́lá Ṣógbẹ̀sán, kò ń ṣèmi, kò dẹ̀ ṣe kankan nínú àwọn tó wà lórí ìkànnì yìí. Àwọn kọ àwọn wọn ò kọ caption, wọn ò mọ ọkọ ni. So tó bá dìgbà míì tí bá rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, màá tiẹ̀ kọ́ síbẹ̀, màá ló yá kọ́ lọ copy ẹ̀, kó gbé sórí ẹ̀ so that wọ́n á lè mọ̀. Dá padà ni wọ́n fi ṣe fún amẹ̀bọ o. Amẹ̀bọ ló ń ṣiṣẹ́ yìí o. Amẹ̀bọ tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí, àtúbọ̀tán ẹ̀ ò lè dáa, kò lè rájé jẹun, kò lè gbádùn. Owó tó bá pa ń bẹ̀, àìsàn ni yóò fi wò, yóò fi wà àìsàn ìyá, yóò fi wà àìsàn ọkọ, yóò fi wà àìsàn ọmọ, yóò fi wà àìsàn iṣẹ́ òun fúnra rẹ̀ gan kọ́, àìsàn àwa jálù lórúkọ Jésù. Àdàbí tó bá jẹ́ pé àmọ́ ẹni tó wà, ìṣẹ̀dá tó wà ní ọ̀dà amẹ̀bọ, tó jẹ́ pé ó lè, àdàbí tó bá jẹ́ pé ó lè gbójú ẹ̀ síta bí mo ṣe gbójú mi síta, tó lè gbójú ẹ̀ síta bí dábì ṣe gbójú ẹ̀ síta àti ìyá alágbo, Kó wá gbójú ẹ̀ síta tó bá tó bẹ́ẹ̀. Ìwọ tó gbójú ẹ̀ pamọ́, ò tó bẹ́ẹ̀ ni. Coward òun ló jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó gbójú wọn pamọ́ torí iṣẹ́, wọn ò fi ṣe nǹkan burúkú. You cannot see something bad on Lizzy níbi tọkàntọkàn dápadà ló máa ń ṣe. Ṣùgbọ́n ìwọ àmọ́ ẹ̀bọ òun jẹ nínú ìbàjẹ́, nínú ìbànújẹ́ ẹlòmíì ló ti ń jẹun, ló ti ń jẹ. Torí náà ni pé ayé ẹ̀ máa bàjẹ́, òun dẹ̀ ní rájẹ jẹun. Ìyá alágbo, calm down. Gbogbo wa ká calm down. Dámilọ́lá, everybody, mo fẹ́ fún yín ní time kí gbogbo nǹkan tó ń ṣe ní tó wà nínú yín kó yọ́ mọ́ bẹ́ẹ̀. By the time tí mo bá máa wá, èyí gan ẹ̀rí rí nǹkan kan sọ mọ́ and everything will go back to normalcy. Sodiq Shina, ìwọ náà má bínú. Ẹ mo wá fẹ́ fi àsìkò yìí, mo wá fẹ́ fi pe sister mi tó wà lamẹ́ríkà, Sister Ṣọpẹ́ṣọpẹ́, mo miss ẹ. Mount Zion, mo miss ẹ. Alhaji tó re Mẹ́kà àtìyàwó ẹ̀, I miss you. Ẹ Alhaji tó re Mẹ́kà, bá a rí kà rẹ o, bá a rí kà rẹ o, ee, bá a rí kà rẹ. Alhaji tó re Mẹ́kà tó bọ̀, bá a rí kà rẹ. Gbogbo alájíjọ máa máa péjú, kájíjọ máa máa ṣe nǹkan dáadáa. Àìsọ̀rọ̀ yọ̀ọ̀nà òun ló mú bàbá kan tó sọ fún ọmọ ẹ̀ tó ń gúnyán pé ibi tí bá ti ń túṣọ, tí mo bá ti ń tú iṣu sí, ibẹ̀ ni kó máa sọ ọmọ odó mọ́. Bí bàbá ṣe tú iṣu sínú odó, ọmọ la ọmọ odó mọ́ odó. Bàbá mú iṣu, ó jù sẹ́nu, ọmọ mú odó, ó fi gbá ẹnu bàbá. Meta communication nǹkan tó wà láàrin wa tó dájà lẹ̀, tó já èdè àìyedè, ìdí ẹ̀ ṣe ìjà èdè àìyedè sílẹ̀. Ọlọ́run á dẹ̀ bá wa parí ẹ̀. Ṣe ti gbọ́? I love you all. Lizzy loves you all. Ó kàn lè kọ́ lè yàn jáde, ó lè ṣe gbá, but it's coming from a good place. Go back, Abe TV, all of you, continue to go and say hello. Kó kàn tiẹ̀ ṣe hello ni, ẹ kú ètò, ẹ ṣe o. Continue to say that. Ẹ má fún àwọn ọ̀tá láyè kan pé ẹ Abe ti lọ, kò comment síbẹ̀ mọ́, ẹ Dámilọ́lá ò comment síbẹ̀, ẹ tẹ́ Lizzy ò comment síbẹ̀, Sodiq ò comment síbẹ̀, Adébíyí ò comment síbẹ̀. You know, I'm just calling down those names. So ẹ Kẹ́hìndé ò comment sọ́dọ̀ ẹ̀ mọ́. Ẹ má fún àwọn ọ̀tá láyè, torí àwọn ọ̀tá, àwọn gangan ló wò wá jù, àwọn ló wò wá jù ọ̀tọ̀, àwọn ló kọ̀ tí ṣó jù. You understand? Ẹ Ọlọ́run á ṣe gbogbo wa nìkan lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o. So tí alágbo bá ń wo show yìí lẹ́ẹ̀kan sí i, Dámilọ́lá kọ́ ló kọ RIP sórí show ọmọ ẹ, fọ́tò ọmọ ẹ. Lizzy níbi tọkàntọkàn kọ́, ẹnìkan kọ́kọ́ bí ó ṣe amẹ̀bọ lover gist táyé ẹ̀ máa bàjẹ́, tí àtúbọ̀tán ẹ̀ tí ò ní ṣoríire, òun ló kọ síbẹ̀. Ṣọpẹ́ṣọpẹ́, we love you, I love you. Mount Zion Foods, kudos to you. Ìwàlẹ́wà ọmọ ènìyàn, you are also good. Gbogbo yín pátápátá, gbogbo ẹ̀ka tó wà lára, kò sí nǹkan tí ì ṣe ń bẹ̀. Ẹ̀ka tó kéré jù ní ara, ó ní nǹkan tó ń ṣe. Irú tí irun ò bá sí lórí, àá èyí náà mọ̀ bí orí ṣe máa rí. Ìpépéjú, eyebrow, lashes tí ò bá sí, ẹ mọ̀ bójú ṣe máa rí. Kábèlèté ìka yìí tẹ́yọkan yìí tó bá ní àkàndù, ẹ mọ̀ bó ṣe máa rí. Gbogbo yín pátápátá lẹ wà useful, you are not useless. Ẹ ẹ̀dẹ̀ kì í ṣe beggar. Tá a bá ní a fẹ́ fún yín ní nǹkan àfikún ni fún yín. God bless you all. Ẹ rántí pé Lizzy fẹ́ràn yín. So many things ni Lizzy kó pẹ̀lú. Ẹ mọ tẹ bá gbéṣẹ́ fún welder lásán, bá mi ṣe géètì kékeré, bóyá irin kọ́ lẹ gbéṣẹ́ fún tó ti gbowó, ẹ mọ̀ bó ṣe máa bẹ́ẹ̀ ṣe máa dààmú. Téèyàn wá fẹ́ kó odidi estate, ẹ mọ̀ bí àwọn workers ẹ ṣe máa ṣe. Kò tún wá kó tún ṣe estate kan ló ń ṣe o, ó tún ṣe l'Àbújá, ó ń ṣe nìbàdàn. Káwọn ọmọ ẹ̀ tó fà á, "Mummy, we want iPhone. Mummy, bàtà tí ẹni ẹ fẹ́ rà fún mi, brown ni, gold lẹ lọ rà ẹ, ó yá, ẹ jẹ́ ká dá padà." Kó tó ṣe yẹn, kọ́kọ́ ẹ̀gan náà tún sọ pé ó yá, gbé tìbí wá ká ṣe é. Ohun ìkan náà ni gbogbo wa là ń fà lọ́tún, là ń fà lọ́sí, àní fàájà lórúkọ Jésù. Ẹ̀mí àágùn kọrin kése. Gbogbo wa pátápátá, ohun tó dáa la máa máa ṣàjẹ́ lórúkọ Jésù. Ẹ ṣe. She's such a busy person. Bẹ́ẹ̀ yìí náà ṣe busy, she is.
Kó tó wá rò pé àwọn haters tó bú òun kò tó wá dá wọn lóhùn. So she has 24 hours kò tó nínú ọjọ́ kan. Bí ò ṣe tó èmi náà nìyẹn, you understand? So ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́, ká calm down, ẹ jẹ́ ká calm down, ká temper justice with mercy. We love you. Ah, ẹni ẹ fẹ́ pè wọlé, ẹ ṣẹ̀ṣẹ̀ wá pè wọlé sí tí mo ti fẹ́ parí show, ó yẹ sáré sọ̀rọ̀ níṣẹ́jú kan.
Hello, mummy, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ ṣé.
God bless you.
God bless you, ẹ ṣé.
Mi kàn fẹ́ kẹ́ bá wa sọ fáwọn warriors ní tẹ́ bá bá wọn sọ̀rọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí, kò sí kéèyàn méjì tó bá ti wà pọ̀ kó má jà.
Gbogbo ẹ̀ náà mo ti sọ sí.
Owó ní kẹ́ máa máa update fúnra yín ló ń bí àwọn èèyàn ló àmọ́ pé kò sí kán má jà.
Kò sí kán má jà.
Ó máa ṣẹlẹ̀ ní ò lè ṣe kó má happen pé ok, àwọn èèyàn bá ń bára wọn ṣe, ẹ máa máa bára yín jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, misunderstanding máa wà.
Ó máa wà.
Àfi tó bá yẹ pé ẹ̀ ń ṣe àbòsí nìkan ní ẹ̀ ní máa bára yín jà. Bó ti wú ní kẹ́ máa update fúnra yín, kò dáa.
Wọn ò ní ṣe yẹn náà mọ́. Wọn ò ní ṣe yẹn mọ́.
A ti pè wọ́n lọ́tà, àwọn tí yẹ pé a nífẹ̀ẹ́ Yèyé Mẹ̀ṣọ́ tá a sí nínú group yẹn, mo ti pe oríṣiríṣi wọn lórí ẹ jọ̀ọ́, tẹ nǹkan kí nǹkan tẹ bá ń fa, ẹ bára yín fà á nínú ilé, ẹ má máa gbé wá síta.
Kò ní rí bẹ́ẹ̀ mọ́.
Nǹkan tẹ bá ń gbé wá síta lẹ máa máa fún irú amẹ̀bọ Gistlover yẹn, lẹ máa máa fún lọ́rọ̀ sọ tó máa fi jẹ́ kó máa máa ṣe oríṣiríṣi.
Wọn ò mọ̀ pé content ní irú àmẹ̀bọ̀ ń wá ni. Wọn ò mọ̀ pé content l'àmẹ̀bọ̀ ń wá.
Gbogbo yẹn ò dáa náà. Á dẹ pé gbogbo wọn, gbogbo àwọn gíní mo like ẹ.
Ẹ má dárúkọ, ẹ má ṣe dárúkọ, ẹ má dárúkọ, ẹ ṣá. Gbogbo wọn máa wà okay, wọ́n máa wà okay. I have talked to them. I will talk to them. I will talk to them one on one. I've talked to some people one on one on one. I'm still going to talk to the others. Mo fún wọn ní time ni. Èmi gan fúnra mi dẹ̀ ń wá time tí mo máa fi ṣe kíní yẹn.
Pé a nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n Update fúnra wọn, gbogbo wọn la nífẹ̀ẹ́.
Ibi tẹ́ ibi tẹ́ ẹ lọ, ó ti yé mi. Gbogbo ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
I really appreciate gbogbo nǹkan tó ń ṣe, but bó ṣe ń update fúnra wọn yẹn, ó ń bí gbogbo wa nù.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àláìkẹ́ rárá. Nǹkan kí nǹkan tí ò bá lè ṣẹlẹ̀, ẹ parí ẹ̀ láàrin àgbàlagbà ní gbogbo yín.
Ẹ má bínú. Wọn ò ní update mọ́. Wọn ò ní update fúnra wọn mọ́.
Kò ń ṣe nǹkan tó yẹ pé a máa máa ṣe bí ọmọdé. Nǹkan kan ẹ kàn máa update fúnra yín, nǹkan kan ẹ ti sáré update fúnra yín, kò make sense. A nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n a like nǹkan tó ń ṣe, nǹkan tó ń jẹ́ kínú máa bí everybody ni.
Kò síbi tó ti kí ń ṣe iṣẹ́. Ẹ wo lady kan, ẹ wo lady kan tó wà lórí ìkànnì, bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni. Lady kan wà lórí ìkànnì, ọkùnrin ni, obìnrin ni, kò sẹ́ni tó mọ̀. Mo ní ẹnìkan, ẹ lè má gbọ́ torí pé mo ní kàtà sóhun mi rí bákan. Èèyàn kan wà lórí social media, lórí Facebook wa, à ń pè ní Láyọ̀, Láyọ̀ Ìjọ̀gbọ̀n. You understand? Bóyá ọkùnrin ni, bóyá obìnrin, kò sẹ́ni tó mọ̀, but she tend towards a she, ó máa ń tend towards obìnrin. Gbogbo ìgbà ló máa ń wá ṣe update. Tó o bá like nǹkan tí mo ń ṣe lórí ìkànnì mi, kúrò bẹ́ẹ̀. Tó o bá like, ṣùgbọ́n àwọn kò sí ibi tí wọ́n ti kí máa ń ṣe update fúnra wọn, but tó bá máa ṣe update, kó má jẹ́ kó máa ṣe wí wí wí, ìyẹn ni. Àti pé ẹni tí ò kì í sọ̀rọ̀, tó kì í, tí ò ní platform tó jẹ́ commenter ni ẹ, all of a sudden má sọ̀rọ̀ ẹ̀ di updater. Ìyẹn ni gbogbo wọn yẹn la máa ṣe underground. Ọlọ́run á dẹ̀ bá ṣe.
Update àti ẹ̀ ń sọ, èèyàn lè sọ pé à tẹ́bà ti like nǹkan tí mo fi sórí, ẹ má comment.
So that
Kò ṣe kẹ́ máa update fúnra yín pé à wéré yẹn, ìwọ kìíní kan, ìwọ púpọ̀ yẹn ò dáa.
Kẹ́ máa pera yín lólè, kẹ́ máa pera yín ní bẹ́gàbẹ́gà, ìyẹn ò dáa. So a máa ṣe yẹn.
gbogbo àwọn èèyàn ti mẹ́ńtẹ̀ ń bá wí, ìwọ kìíní kan kìíní kan yẹn láàfin.
Ẹ má worry.
Ẹ lè wá gbà tó bá ti mọ̀ pé ò like nǹkan tí mo post, wàká máa lọ.
Ẹ ṣé. So, Ẹ ṣé gan.
Bọ́ kó ṣe kẹ́ máa update fúnra, ó wà obvious gbogbo bó ṣe ń búra wọn àti mọ eléyìí tó ń bá wí tọ̀hún ló ń bá Wọ́n jọ àfẹ́ gbogbo kíní, because àfẹ́ kálájà máa jáde kó máa bá wọn wí, because alájà obviously kò lè máa pè wọ́n lẹ́yìn because kò mọ who is who, ẹni ẹlẹ́ni ó máa ń láti forí ara ẹ̀ pamọ́, but ó máa ń láti jáde gbà tí wàhálà yẹn bá ti pọ̀jù láti máa scold yín in public.
Ẹ ṣé. Kò sí problem, kò sí problem. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you for your contribution. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ̀ dẹ̀ máa bínú pé ó ń pè yín, ó ń scold yín ní kíní, but nǹkan tẹ̀ ń ṣe kò dáa. Even àwa tí ò ń ṣe alájà gan, inú ń bí wa, ká má ti wá sọ ẹni ẹlẹ́ni, kò dáa.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Thank you ma. God bless you. All right ma. Bye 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 bye.
Bye bye.
Ẹ ṣé, ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tẹ́ dúró. Láyọ̀, Láyọ̀ Ìjọ̀gbọ̀n, Láyọ̀ Àmì Ìsẹ̀, God bless you wherever you are. Maybe you have turned yourself into a silent watcher. Maybe it's your husband or your girlfriend that said enough is enough, that we miss you. You are one of a kind.
Tí gbogbo wa bá lè dàbí Láyọ̀ ni, she doesn't care. She is not after monetization. I'm not saying people are after monetization. Kan tó bá dì inú ẹ̀, èmi náà, nígbà tí Facebook monetize page mi tó ní kí n set up, kíákíá ni mo set up. Mo dẹ̀ gbowó, gbogbo owó dáadáa nígbà tí monetization sì jẹ́ monetization. So, but Láyọ̀, I'm just talking about you. I know you might be watching this show. I know you are just silent there. You just want to know how people love you, how people care for you. We love you, we care for you, we pray for you. We don't know you, but we pray for the spirit that is under that profile. We love you. Pray please. So that we're under Amebo, we curse you. Àgbé ẹ ṣépè. Gbogbo ẹ̀yin warriors, ìfẹ́ òun ni àkọjá òfin. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká dẹ̀ máa gbàgbé nǹkan. Update, ẹ gbàgbé ẹ̀. Ẹni tó bá ti bu, tẹ bá ní problem pẹ̀lú, tẹ dẹ̀ mọ phone number ẹ, ẹ lọ sórí WhatsApp ẹ, ẹ sọ síbẹ̀, "Adébímpé, mò ń bínú sí ẹ, ojú ẹ rí bákan, ojú ẹ ṣe bákan, irun méjì péré ló wà lórí ẹ, irun ẹ gágá méjì yẹn, máa bá ẹ fà á tu, mo máa bá ẹ ṣe." Ẹ lọ sínú inbox ẹ, ẹ jà lórí WhatsApp. Ẹ má gbé wá, ẹ má wá update wà rárá mọ́, ìyẹn ò dáa. So ẹ rọra máa ṣe jẹ́jẹ́. Kẹ́mi Alábí, I love you. Ẹ máa ṣe jẹ́jẹ́, ẹ calm down. Ṣe ti gbọ́? Nǹkan tí ò tó ó bọ̀ wá ṣẹ́kù. I love all of you. Thank you very much. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, àjọṣe wọn ò ní bàjẹ́. Tí Yèyé Mẹ́ṣọ̀ bá ti gbé nǹkan síta, ẹ jẹ́ ká share ẹ̀, ẹ má ti screenshot ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ report to àwọn ọ̀tá, nítorí pé tẹ́yìn bá screenshot ẹ̀ tàbí tẹ́yìn bá gbé gẹ́gẹ́ bíi tiyín, ó máa affect yín. So ẹ jẹ́ ká kọ́kọ́ deal pẹ̀lú àwọn ọ̀tá náà bíi 2 or 3 days or 4 days, ẹ ṣẹ̀ṣẹ̀ lè ṣe nǹkan tó bá wù yín pẹ̀lú ẹ̀. Otherwise, ẹ má jẹ́ kí bó ṣe àpò gbé content yẹn jáde lánàá, ẹ screenshot ẹ̀, àwọn kan ti sọ di tiwọn, algorithm yẹn máa lọ síbẹ̀, ó máa kó gbogbo ẹ̀ jáde ni. Ẹ jọ, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo kí ó máa kí everything wà lọ́kẹ́ tó máa mú. Ẹ̀yin náà lẹ ní, ẹ̀yin lẹ ní gbogbo content ẹ̀, gbogbo fídíò tó ti ṣe ní kọta tó ti ń jó, àwọn kan ń lò náà, kò sẹ́ni kankan tó bínú sí. You understand? Just monitor your comment section. Nígbà míì, comment section dẹ̀ kì í ṣe monitor náà, you understand, fáwọn tó bá ń ṣiṣẹ́, you understand? Ẹlòmíì ṣe wo Olúdámilọ́lá, for example, mo kàn lóní ó lóun ò tí òun ò sí lórí Facebook láti ìjẹta, òun ti travel, ibi tó wà network kò dáa. Tó bá kọ̀ ọ̀kan sórí comment section ẹ̀, kò ní mọ̀, you understand? So ẹni tó bá ń ṣe nǹkan sórí, ẹ fi wọ́lẹ̀. Ọjọ́ tó bá débẹ̀, wọ́n bá ti ní àkọ́tẹ́ téèyàn kan bá yẹ pé èèyàn kan ló trigger, tó bá ti lè block ẹni yẹn, gbogbo comments àti replies yẹn, gbogbo ẹ̀ ló máa lọ. So Yèyé Mẹ̀ṣọ́ wa kò ń ṣe ní àrífín, èèyàn gidi, ọmọ dáadáa ni, ìyàwó dáadáa ni, mummy dáadáa ni fáwọn ọmọ ẹ̀, CEO dáadáa ni fáwọn òṣìṣẹ́ ẹ̀. But o ò lè tẹ́ gbogbo aráyé lọ́rùn. Kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn. Ilé ayé àfọwọ́bà fi sílẹ̀ ni. Ẹ jẹ́ ká enjoy ẹ̀, ká enjoy ara wa. God bless you. I remain yours, Adébímpé Aláṣọ Àdúrà, ọmọ Àkúrẹ́ tó múdà sílẹ̀ tó fogun ẹnu pani. Màmá Lizzy kan, godmother Lizzy, eléyìí ó dúró ti Lizzy gidi gbà ni. Ẹni bá ń wá ẹ, Lizzy bọ̀ wá bú ẹ, ó bọ̀ wá bú Lizzy, irọ́ lẹ pa. We jẹ́ there together. Kí ni mo sọ? Together. Àwọn oníṣàwọ̀ ọ̀dàlẹ̀ o, àwọn oníṣẹ́ ọ̀dàlẹ̀. Èmi ò fi Lizzy tajà, kò sọ́jà tí mò ń tà mi ò fi tà á. So bí tẹ̀ ti máa mọ̀ nìyẹn. Àwọn kan tó wá darapọ̀ mọ́, tó pera wọn léèyàn gidi, ọjà náà fẹ́ fi tà. Wọ́n bá lọ sí ibì kan, irú aṣọ tó ń wọ̀, irú báàgì tó ń lò, ibẹ̀ wo náà máa ń wá lọ. Ṣùgbọ́n àwọn ò ń ṣe yẹn. Ìfẹ́ kan làwa ní. Èmi ni mo bí ìyá ẹ̀ ti fà lé mi lọ́wọ́. Yes, lójú oorun, lójú àlá, Màmá Lizzy ti fà lé mi lọ́wọ́, so she is mine. Bó ṣe rí nìyẹn. God bless you. Gbogbo wa pátápátá, àwọn ọmọ wa, èyí tá a bí lójú ara, èyí tá a fẹnu bí, èyí tá a fọwọ́ bí, èyí tá a bí níbi iṣẹ́, èyí tá a bí ládùúgbò, wọn ò ní sọnù mọ́ wa lọ́wọ́ o. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn Lizzy, Ọlọ́run á fẹ́ràn yín, ogun ọ̀run á fẹ́ràn yín. Gbogbo àwọn tí ò bá wá fẹ́ràn yín, ogun ọ̀run á bá wọn jà, ogun ọ̀run á tì wọ́n sẹ́nu tírélà, tírélà pa wọ́n dànù. Ẹ ṣé. God bless you. I love.